Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Are you ready? Ah, auntie, you're here again. Stay, dance, come back. Let's go back. Let's go. Ó pọ̀ àwọn ẹlẹ́rìí, I fuck you all.
Ọ̀gá wa máa wọlé ọ̀rọ̀ àbá. Alájà, ayé sùkú, alájà rùkú, torí ara wùrí. Èmi ká ló rùkú kú fún. Ẹgbẹ́ fọwọ́ mojú mi, yóò fẹ́ rí ìjà rùkú ayé. Wọ́n mi bẹ́ẹ̀ ẹkú àdúró ló ti. Ọ̀rọ̀ tí wọ́n náà dára wùmí o. Nítorí ọ̀la, torí ọ̀la. Nítorí ọ̀la, torí ọ̀la. Ọ̀gá wa máa wọlé Àyìnlá Sálíù ọmọlóore. Gbogbo ní ẹkú wájú lókè. Fẹ́ẹ́ tí a ní kí ẹ. Oore ṣe ìbúra lórí dọ́mọ lóore. Gbogbo àwọn ọmọ ṣòbí tí mo mọ̀ wọ́n ń ṣoríire. Ìyẹn bá ṣe kó ṣòbí àti sọ̀nà. Láti wọn papọ̀, Àyìndé wá sí ìhùn arábá mi. Àwọn akọ́kọ́ lọ́kọ̀tà, àwọn aṣoríire. Ọmọ bàṣà kúrò ìlú bí rẹ̀. Àwọn tí yá ọ̀kadà. Gbogbo yín pátápátá, ẹ̀ ní ṣubú dànù, gbogbo ọlá Ọlọ́run àmì o. Ẹni bá wá bínú yín, wọ́n á jẹun nílé. Wọ́n á pọ̀ mọ́ wọn ní sanwó wọn. Wọ́n á pẹ́ lódò kan tó dúró. A ò ṣe pé ọ̀rọ̀ mi ò ń sọ àyè. Ọba tí wọ́n ní wọn ò ní kú, ayé ọba ẹ̀ ò ní kú. Ọba tó ní ò ní ṣùgbọ́n wákàtí ṣe gbogbo àmàlú ayélujára ayélujára.
Èyí bá bá sọ ọmọ pẹ̀ lọ́pẹ́ sọmọ ni. Èèyàn tó bá sá sí náà tó ń ṣaṣẹ́ burúkú. Orí wọn ni wọ́n àwọn fi lè wà sí wáyé. Ẹ wò wá pẹ̀lú àwọ̀. Ọlọ́mọ wọn lọ́wọ́ ti jẹ́ ẹ̀kọ́ wọn lè wọ̀ lè bá. Táyé Táyé Dájí. Ńgbọ́ ńgbọ́. Ó lè nìkan, ó lè nìkan. Ó ní. Ó lè nìkan. Èkó máa tó, Èkó máa tó. Ó yá dùn. Ó yá dùn. Ṣẹ́gun. Ṣẹ́gun. Ó yá dùn. Gbogbo yín pátápátá. Bẹ́ẹ̀ bá ti tọ́jú ọ̀gá. Ẹ máa bá mi tọ́jú olówó sílẹ̀ lọ́wọ́. Aṣáájú mi ìjọba. Olúwo sí bàbá mi. Ṣé omi? Ṣé omi? Ìyàtọ̀dọ̀ àkàsà ṣé omi? Àkọ́bí, orí ìṣàgbọ́dọ̀ olúọmọ. Ayé àbí tí ẹ ṣàwátì ayé dàdé. Kò sí bó ní ṣẹlẹ̀ wà tó mọ́ ní. Èèyàn tó wáyé ayé tí ò lọ́pàá àwọn onígbà ó ti kú wá sí ìlú. Wọ́n ìdí ìsinmi ìṣe mẹ́ta sínú ilé. Ọ̀tá mi ò ní kú. Ìrònú kò ní ó pa ìyá. Ẹ má jẹ́ kó kú. Ẹ má jẹ́ kú. Ẹjọ́ lajú wọlé. Kí n máa gbélé ayé ṣeun dáadáa. Ọ̀tá mi á máa wà ní kiri. Àkọ́bí ló ní ìṣàlàyé fún ẹ. Bí wọ́n ti wọ́n ṣe, kọ́ máa kárí gbogbo yín. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, pápá ní sẹ́yìn yóò ṣọ̀pẹ́sẹ̀. Àyẹ̀wò wà sí ìlú àwọn ẹbí. Aṣọ́jú gbogbo ti dára, ṣùgbọ́n gbọ́dọ̀ òbí ọlọ́yẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.